Hello, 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 hello. Ẹ̀yin èèyàn mi, ẹ kú ojú ọjọ́ ṣe rí, ẹ kú bó ṣe ń lọ. Ìròyìn mìí mo tún gbé wá síwájú wa báyìí. Bá ṣe ń gbọ́ la máa jùúlẹ̀ fún yín. Wọ́n ní olórí Mariam, bẹ́ẹ̀ ni. Wọ́n ní Mariam o, pé ó lọ sí church Naomi. Ó lọ sí church Naomi. Ó lọ sọná sí. Wọ́n ló lọ sọná sí church Naomi. Wọ́n ló kó àwọn ẹni méjì, hefty men méjì, kó kó wọn lọ sí church Naomi. Lọ́wọ́lọ́wọ́ bí mo ṣe ń bá yín sọ yìí. Wọ́n ní bó ṣe dé bẹ̀ báyìí, ó kàn ní kán sọná sínú church. Wọ́n da petrol sí, wọ́n ṣáná sí. Wọ́n ní bí iná ṣe bẹ̀rẹ̀ sí ní jó. Àwọn ará ṣọ́ọ̀ṣì Naomi tó wà ní, wọ́n wà ní tòsí, tó wà ní tòsí. Àwọn ni wọ́n ké gbàǹjarè, tó pariwo tí gbogbo ará àdúgbò. Wọ́n ní àwọn Mariam, wọ́n dẹ̀ sọná sí tán. Bí wọ́n dé, bí wọ́n wà níbẹ̀ o, bí wọ́n sá lọ, Ọlọ́run ló yé o. Bí wọ́n ṣáná sí ibẹ̀. Bí iná ṣe bẹ̀rẹ̀ sí ní jó làúlàúlà. Wọ́n ní wọ́n ti èèyàn, wọ́n ò tí rẹ́ ẹnìkan rẹ́ ẹnìkan. Wọ́n ní gbogbo ará àdúgbò wọ́n fò dìde. Wọ́n kàn bẹ̀rẹ̀ sí ní bomi tó ń paná, tó ń paná, wọ́n paná, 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 paná. Ah, wọ́n ní church ti fẹ́ jókòó. Ó fẹ́ jó, jó, jó dé bí, ó jó dajì. Wọ́n ní ó kù díẹ̀ kó ti fẹ́ jóná tán, but ìtókù ò wúlò mọ́. Àfi tí wọ́n bá máa da ṣọ́ọ̀ṣì wó, tí wọ́n máa tún tún mí ṣe. Wọ́n ní tẹ bá rérò níbẹ̀ lénìí, ah, kì í ṣe kékeré o. Wọ́n ní bí wọ́n bá pe Naomi, Naomi, tí ẹ̀ mélòó wọ́n ti jó ṣọ́ọ̀ṣì o. Mariam, wọ́n rí Mariam tó wá síbẹ̀, tó wá dáná sí ṣọ́ọ̀ṣì, òun àti ọkùnrin méjì. Pé bí iná ṣe ń jó, wọ́n gbọ́ àwọn tí ẹ̀ wá, àwọn ò tí ẹ̀ rẹ́ anybody láti sọ wípé káwọn tí ẹ̀ mú ẹyin tó ń tọ̀, because tí ṣọ́ọ̀ṣì lè, káwọn èrò kan lè bá wọn paná iná church, iná tó ń jó church làwọn ṣe, wọ́n ṣe ráyè tí ẹ̀. Wọ́n ní bí nǹkan ṣe sá eré, wọ́n láwọn kan sá eré, wọ́n sáré lọ sáàfin, wọ́n lọ sọ fún kábíyèsí. Naomi dẹ̀ pé kábíyèsí, wọ́n dẹ̀ ní kán lọ sọ fún kábíyèsí, kán lọ tètè lọ arrest Naomi, arrest Mariam. We thank God pé gbogbo wọn rí Mariam àti àwọn ọkùnrin méjì nígbà tó ń dé tán bẹ̀rẹ̀ sí ní dáná. Wọ́n ní eléyìí ò ṣe bójúbójú o, lójúkorojú lójúmọmọ. So ìgbà tí bọ̀bọ́, ẹni tó dé ààfin tó sọ fún kábíyèsí pé pẹ̀lú àwọn kan ṣe meeting, àwọn elders wà ní ààfin wọ́n ṣe meeting. Wọ́n ní bí àwọn ará church Naomi ṣe dé bẹ̀, wọ́n dé ọ̀dọ̀ kábíyèsí. Àwọn wá rí kábíyèsí o pé nǹkan báyìí, báyìí, báyìí ni Mariam wá sákúrẹ́ wá ṣe o. Ó ti dáná sun ṣọ́ọ̀ṣì o. Wọ́n ní in fact pé kíní yẹn kàn ṣẹ́ gbogbo wọn ní gìrì ni pé ah, kábíyèsí ní Mariam. Wọ́n ní aṣọ tí ẹ ti dé sáàfin. Ó juná sí, ó sá kúrò bẹ́ẹ̀ wá sáàfin. Báwọn yẹn ṣe wá trace ẹ̀ wá ni. Wọ́n ní wọ́n bá pe Mariam pẹ̀lú gbogbo, wọ́n ní meeting tó ń ṣe kíákíá, wọ́n yá tètè close ẹ̀. Wọ́n ní wọ́n béèrè lọ́wọ́ Mariam. Ń gbọ́, kí ló ṣe? Ó ní, ah, òun máa tún òun tẹ̀ pé nǹkan tó, kó òun tiẹ̀ tí rí nǹkan, pé òun tí rí nǹkan kan. Nǹkan tó máa ṣe fún Naomi, nǹkan tó máa ṣe fún Naomi pé ẹnu ò ní lè sọ̀tàn. Pé Naomi ń ṣàkàrà pé òun lòun lè bí bẹ́tà. Pé ṣe ni Naomi lé òun kúrò ní ọ̀dọ̀ pé kó má wá wò òun. Pé ṣe ló wá ń ṣàkàrà pé òun ti bí bẹ́tà. Nǹkan tó máa dùn òun lòún fẹ́ ṣe fún un. Pé wọ́n bí Naomi ṣe lé òun kúrò ní ṣọ́ọ̀ṣì, ní ọ̀dọ̀ ẹ̀.
Ní máa Àkúrẹ́ mansion, bóun ṣe gbọ̀nà church ni. Kí lòun fẹ́ ṣe fún Naomi tó máa dùn òun? Wọ́n ní nǹkan tó sọ fún kábíyèsí nìyẹn. Kó dàbí pé kóun lọ sí ṣọ́ọ̀ṣì kó lọ dáná sí wọn, ló dẹ̀ dáná sí ṣọ́ọ̀ṣì. Wọ́n ní kì í máa ṣe kékeré. Tó tún wá sọ wípé kábíyèsí kò tí ì dá kan mọ̀. Ṣèbí kábíyèsí fẹ́ sọ wípé òun fẹ́ ṣe ìṣègè fún òun. Òun á dẹ̀ make sure pé òun ṣe ṣégè fún kábíyèsí àti Naomi. Wọ́n láwọn elders wá pariwo. Wọ́n náà pariwo pé kábíyèsí, kí leléyìí? Kí lẹ̀ ń gbọ́ yìí? Kí ni obìnrin yìí wà up to? Ó sọ wípé wọn, kí ló ṣe fún? Wọ́n ní ṣe ni ọ̀rọ̀ wá di ọ̀rọ̀ àwọn alàgbà, àwọn elders àti Mariam. Wọ́n ní àwọn people yẹn sọ wípé wọ́n wá sọ fún kábíyèsí pé wọ́n fẹ́ lọ fọlọ́pàá, wọ́n fẹ́ fọlọ́pàá. Wọ́n ní kábíyèsí wá bẹ̀rẹ̀ sí ní sọ fún àwọn people yẹn pé kí wọ́n má tí fọlọ́pàá mú. Pé àwọn yìí máa wádìí gbogbo nǹkan yẹn tó fi ṣe pé kò tíì sí oníwádìí wádìí pé kí wọ́n gbọdọ̀ kánjú ṣe bọ́n ṣe bí kíní yẹn ṣe ń hot báyìí, pé wọ́n gbọdọ̀ kánjú ṣe, pé kí wọ́n má wulẹ̀ fọlọ́pàá mú. Wọ́n láwọn elder ní kí ló dé tán ní fọlọ́pàá mú, pé kí wọ́n lọ pọlọ́pàá. Ní kábíyèsí wá bẹ̀rẹ̀ sí ní bẹ àwọn tó wá láti ṣọ́ọ̀ṣì Naomi pé àwọn pé ṣé mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀. Ó wá sọ fún wọn pé ṣé mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀. Ṣé rí bó ṣe wà yẹn? Number one, ó ti possessed, ó ti wà possessed, number one. Ẹlẹ́ẹ̀kejì ni pé ọpọlọ ẹ̀ ti fẹ́ dàrú. Pé wèrè ò jìnnà sí bó ṣe wà yẹn. Wọ́n ní wèrè kò jìnnà sí bó ṣe wà yẹn. Pé bó ṣe wà yẹn, pé any moment from now kó lè lọ collapse, kó lọ kú dànù. Pé jẹ́ kí a fi ẹ̀sọ̀ ṣe. Kí ni ṣọ́ọ̀ṣì ṣe fún? Ìjọ Ọlọ́run tí ẹ̀ ṣe é gbè ni. Ẹ̀hẹn. Wọ́n ní kí wọ́n fi ilẹ̀, wọ́n nítorí ẹ̀ ní àwọn tó wá láti ọ̀dọ̀ láti Àkúrẹ́ tó ń sọ fún kábíyèsí pé wọ́n ní kí wọ́n ní sùúrù, pé àwọn á máa wá nǹkan ṣe sí i. Ṣé ẹ mọ̀ pé wọ́n ní gbogbo àwọn elders yẹn, pé eléyìí ti pọ̀ jù, pé kí ló dé tí kábíyèsí sọ pé kí wọ́n má tí lọ arrest, pé kí wọ́n kọ́kọ́ arrest, kí wọ́n kọ́kọ́ tì mọ́lé kó wà níbẹ̀ náà. Wọ́n ní kábíyèsí ní ohun táwọn máa ṣe kó kù. Wọ́n ní Naomi wá pe kábíyèsí pé kábíyèsí, òun ò ní kí ẹ má sọ fún Naomi pé, àbí kí ẹ má sọ fún Mariam pé òun ò mọ̀ bóyá wèrè wà lórí ẹ̀, but ẹ̀yin lẹ mọ̀ gbogbo nǹkan gbogbo ẹ̀. Ẹ ti tó òun ní pé tẹ bá bá òun sọ fún Mariam pé tó bá lè lọ sí church yẹn, kó bẹ̀rẹ̀ sí ní to gbogbo nǹkan tó bàjẹ́ ní church, kó lọ curse ẹ̀, gbogbo ẹrù tó wà ní church, gbogbo everything tó wà ní church. Tí Mariam bá lè ṣe gbogbo ẹ̀, kó ra gbogbo ẹ̀ padà, kó tún ṣe tí ẹ ní pé kí church òun come back to the normal. Pé òun ní tòun o, gbogbo èyí tí kábíyèsí ń sọ tí ẹ ló ń sọ yẹn o. Pé tí Mariam bá lè lọ sí church yẹn kó lọ tún ṣe, pé òun ni o. Pé ṣùgbọ́n tí ò bá ṣe bẹ́ẹ̀, hey, pé àwọn ará Ifẹ̀ á mọ̀ pé àwọn gbàlejò. Wọ́n ní nǹkan tí Naomi sọ nìyẹn. Pé àwọn ará Ifẹ̀ wọ́n mọ̀ pé wọ́n gbàlejò. Pé Naomi, wọ́n ní Naomi sọ pé tí Mariam tó yìí wà nínú palace, tí kábíyèsí yìí sọ wípé kán fi ilẹ̀, kán fi ilẹ̀. Wọ́n ní nǹkan tí Naomi sọ ni pé kán ní sùúrù. Ṣèbí kán ní sùúrù. Tí ó bá lè ti ṣe gbogbo nǹkan tó ń sọ, kó lọ, nǹkan tó mú tó fi lọ tún ilé Ọlọ́run níná, pé kó lè mọ bó ṣe máa lọ tún ṣe. Pé àìjẹ́ bẹ́ẹ̀ o, pé àwọn ará Ifẹ̀ wọ́n mọ̀ pé àwọn gbàlejò. Wọ́n ní nǹkan tó ń sọ nìyẹn. Òun náà ni mo ní, eléyìí ọ̀rọ̀ yìí, eléyìí ò máa ṣe nǹkan tí èèyàn máa máa dákẹ́ tó èèyàn máa máa wò. Pé ẹ jẹ́ kí n gbé wá fún àwọn èèyàn mi. Pé kẹ́ tún wá rí ìta tún gbọ́ yìí o. Eléyìí kọjá kàyéfì o.
Eléyìí kọjá kàyéfì o. Kẹ́ tètè mọ bó ṣe ń lọ o. Bẹ́ẹ̀ mo ṣe ní kí n gbé wá sí yín létí pé Mariam ti lọ sọná sí ṣọ́ọ̀ṣì Naomi o. Níbi tó ti ń ṣe lára, níbi owó jíjẹ, níbi bí kábíyèsí ṣe sọ mental ni. Torí ẹni bó ṣe wà yẹn, wọ́n tẹ̀ lè kú dànù. Ó kàn lè dédé collapse. Ó lè gbabẹ̀ lọ fíofío. So bí kábíyèsí ṣe sọ pé kí gbogbo kan yẹn relax. Irú orúkọ tí èèyàn fẹ́ sọ ọmọ ẹ̀. Wọ́n ní church yẹn ń jó báyìí báyìí. Pé but àwọn èèyàn ti dìde, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní bomi pa iná tó ń jó ní church. Òun ni mo ní kí n sáré wá gbé wá fún yín, bá mi share, kẹ́ bá wa like, kẹ́ dẹ̀ bá wa subscribe. Torí eléyìí ó jẹ́ kàyéfì. Tá bá tí ẹ wò lọ wò bọ̀, ẹ mọ̀ pé àsìkò ewu ìdájọ́ tí wọ́n ti dé. Ìdájọ́ ti dé bá wọn. Ìdájọ́ Ọlọ́run ó tún wò ṣùṣù, ó tún bínú sọ́lọ́run lọ sùn lé Ọlọ́run náà. Ẹ àfi ká fi sẹ́nu ká dákẹ́ torí ìjọ Ọlọ́run kò ṣe é gbé. Ọlọ́run nìkan á dìde nínú àánú, nínú agbára rẹ̀, á gbèjà rẹ̀ bó ṣe tọ́ àti bó ṣe yẹ. Ẹ̀yin èèyàn mi, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Fún etí ìgbọ́ yín o. Ẹ ṣé ń gbọ́ wa, etí náà ní di o. Àánú Ọlọ́run, ààbò Ọlọ́run á dúró tì wá. Orúkọ Jésù, bá mi share, kẹ́ bá wa like, kẹ́ dẹ̀ bá mi subscribe. Kẹ́ dẹ̀ fi ìtókù sí comment section. Jésù Olúwa wa. Amen.